Lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, èyí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kọkànlá ọdún 2025 tá a wà yìí, táwọn olóyìnbó á pè ní the 9th of November 2025, ó ní ìròyìn náà ló máa ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì ńlá nígbà tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Olóyè Ayọ̀délé Peter Fáyọ̀ṣe, ẹni tí ó gba ayé túmọ̀ sí Ọ̀ṣọ̀kùmọ́lẹ̀ Ẹkùn Ọkọ̀ Òkè, tó gbéra o tó ṣàbẹ̀wò sí ilé ẹbọra Òwu, ìyún ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, tó ṣàbẹ̀wò sí ilé bàbá tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé níṣe ni Ayọ̀délé Fáyọ̀ṣe ló máa lọ bẹ bàbá tí ó bá Ọbásanjọ́ parí ìjà, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì. Ǹjẹ́ kí nìdí tí ọ̀rọ̀ náà tó fi ṣe àwọn èèyàn ní kàyéfì? Ó mà ní wípé ọ̀tá ńlá, ọ̀tá ayérayé ìní Fáyọ̀ṣe àti Ọbásanjọ́, tó sì jẹ́ pé èpè àti àwọn ọ̀rọ̀ kòbákùngbé pẹ̀lú ọ̀rọ̀ burúkú ìní Fáyọ̀ṣe ló máa ń sọ sí Ọbásanjọ́ láti ọdún mélòó kan sẹ́yìn. Ẹ rántí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Fáyọ̀ṣe àti Ọbásanjọ́ lọ́dún 2006 ìyẹn ló jẹ́ kí Fáyọ̀ṣe kó túbọ̀ kórìíra olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, nítorí pé Fáyọ̀ṣe fẹ̀sùn kan Ọbásanjọ́ pé bàbá náà inú ṣagbátẹrù bí wọ́n ṣe yọ òun kúrò ní ipò gómìnà ìpínlẹ̀ Èkìtì nínú oṣù kẹwàá ọdún 2006, èèyàn lásìkò tí Ọbásanjọ́ tó wà nípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Látìgbà náà ní Fáyọ̀ṣe ló sì ti máa ń takò Ọbásanjọ́, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ burúkú àti èpè ńláńlá ló máa ń gbé bàbá náà ṣẹ. Kódà lásìkò tí Ọbásanjọ́ tó kọ́ ilé ìkàwé olówó ńlá ẹ̀ tó ń pè ní Presidential Library ní ìlú Abẹ́òkúta, níṣẹ́ ni Fáyọ̀ṣe ló tún fẹ̀sùn kan Ọbásanjọ́ pé owó olówó, owó alátowó oníyọ̀, owó àwọn mẹ̀kúnnù Nàìjíríà ní Ọbásanjọ́ fi kọ́ ilé ìkàwé ẹ̀ náà, nítorí pé agídí ló fi mú àwọn táwọn jẹ́ gómìnà nígbà náà láti máa dá owó kó fi kọ́ ilé ìkàwé ẹ̀. Ṣáwọn eléyìí ló jẹ́ kí ó ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu nígbà tí Fáyọ̀ṣe tó ṣàbẹ̀wò sí ilé Ọbásanjọ́ lọ́jọ́ Àìkú tí ṣe Sunday ọ̀sẹ̀ tó kọjá. Bẹ́ẹ̀ ló bẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n sì jọ parí ìjà. Nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá à ń ṣèwádìí ìdí tí Fáyọ̀ṣe tó fi ṣàbẹ̀wò sí ilé Ọbásanjọ́, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nítorí ayẹyẹ ọjọ́ bíi ọdún 65, 65 years, tí Fáyọ̀ṣe tí ó ṣe ní Aláriwo ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Nítorí ẹ̀ ẹni ó ṣe ṣàbẹ̀wò sí Ọbásanjọ́, nítorí pé ó fẹ́ kí bàbá náà kóun náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì àti bàbá ọjọ́ náà, kó sì súre fún un. Eléyìí ìlà gbọ́ pé ó jẹ́ kí Ọ̀ṣọ́kùmọ́lẹ̀, gẹ́gẹ́ bá ṣe máa ń pe Fáyọ̀ṣe, kó ṣàbẹ̀wò sí Ọbásanjọ́. Bẹ́ẹ̀ làwọn tó mọ̀ sí ìpàdé náà jẹ́ kó di mímọ̀ pé àwọn méjèèjì wọ́n jọ tàkúrọ̀sọ dáadáa, ìyẹn pé wọ́n jọ sọ̀rọ̀ dáadáa tí ìjà àárín wọn tó sì ti parí, tó ti di ohun ìgbàgbé.